Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ ló ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi àìdùnnú rẹ̀ hàn lórí bí wọ́n ṣe ṣe ìtọ́jú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lẹ́yìn tí wọ́n gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú ti orílẹ̀-èdè Libya. Eléyìí ló wáyé lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Libya níbi tí wọ́n ti kọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ níbi tí wọ́n dé sí. Eléyìí ló mú kí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF gbìyànjú láti kó wọn padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí ó yẹ kó wáyé ní òní. Gẹ́gẹ́ bí ó ti wá jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì lórí ìròyìn sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, ó ti wá sọ ọ́ di mímọ̀ pé ààrẹ Tinubu ni wọ́n ti pe àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé ní ilẹ̀ adúláwọ̀ CAF láti bójú wo ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n sì gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ó wá rọ̀ wọ́n láti ṣe ohun tó tọ́ nípa ti ohun tí ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbóríyìn fún ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè àti ẹ̀ka iléeṣẹ́ tó rí sí ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà agbábọ́ọ̀lù wọ̀nyí wọ́n padà lọ́yọ̀ àti àlàáfíà. Bákan náà ló gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù Super Eagles látàrí bí wọ́n ṣe fi ìwà ọmọlúàbí hàn látàrí pẹ̀lú bí wọ́n ṣe kojú àwọn ìṣòro kan lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀-èdè Libya. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wá sọ di mímọ̀ pé eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni ó ti bá ìjákulẹ̀ pàdé lọ́dọ̀ tirẹ̀ látàrí bí wọ́n ṣe ṣe ìtọ́jú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti fi ọwọ́ sowọ́pọ̀ ṣiṣẹ́ dé ojú àmì láti mọ kúlẹ̀kúlẹ̀ ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 ní orílẹ̀-èdè Nàìjíríà Flamingos, Bankole Olówókéré ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní ìlépa wọn jẹ́ láti gba ife ẹ̀yẹ FIFA Under-17 Women's World Cup wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Dominican Republic. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìgbáradì tó yẹ kí àwọn ṣe láti rí pé àwọn rìn jìnnà níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos òun ni wọ́n mú ipò kẹta níbi irúfẹ́ ìdíje náà tó wáyé kẹ́yìn ní orílẹ̀-èdè India. Ó wá sọ di mímọ̀ pé àkọmọ̀nà àwọn níbi ìdíje náà ní láti má padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ òfo. Ó wá sọ di mímọ̀ wípé àwọn rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìgbàgbọ́ pẹ̀lú àwọn kí wọ́n lè mú inú àwọn dùn kí wọ́n sì máa ṣe àtìlẹ́yìn fún àwọn níbi tí àwọn bá ti ń kópa níbi ìdíje náà. Bankole Olówókéré ló fi eléyìí léde níbi fọ́nrán kan tí ó jẹ́ kúkúrú èyí tí ó fi sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ abẹ́yẹfò Twitter ti Super Falcons. Ó sọ di mímọ̀ lákòótán bíi pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kọ́kọ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù New Zealand ní ọjọ́rú ọ̀la kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ecuador, kí wọ́n tó wá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Dominican Republic ní ọjọ́ 22 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mẹ́rin ni wọ́n ti gba àyè sílẹ̀ yanyan síbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2025. Orílẹ̀-èdè Cameroon ni wọ́n kọ́kọ́ pèrègede lẹ́yìn tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Kenya ní ọjọ́ Ajé láti rí pé àwọn yanyan sí ìpele tí ó kàn láti lè lọ kópa níbi ìdíje AFCON ti ọdún 2025. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria ni àwọn náà ti gbààyè sílẹ̀ níbi ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Togo pẹ̀lú àmì ayò 1-0. Eléyìí.
Yìí ló mú kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti wòyàn kọ̀ọ̀kan láti kópa níbi ìdíje AFCON ọdún 2025 wá sí mẹ́rin, gẹ́gẹ́ bí wọ́n ti fi orúkọ wọn léde: Cameroon, Algeria, Burkina Faso àti orílẹ̀-èdè olùgbàlejò Morocco. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Kylian Mbappe, ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí ní orílẹ̀-èdè Sweden látàrí bí àwọn oníwèé ìròyìn àti àwọn ìròyìn kan ṣe ń jẹyọ ní orílẹ̀-èdè náà wípé agbábọ́ọ̀lù náà ló lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ń gbé káàkiri wípé ó ti tàn kálé ní orílẹ̀-èdè náà níbi tí wọ́n ti nàka ẹ̀sùn sí agbábọ́ọ̀lù Kylian Mbappe wípé ó lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ nígbà tí ó wá sí orílẹ̀-èdè náà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Sweden yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ṣe Kylian Mbappe, nígbà tí wọ́n kàn sí ló ti wá sọ di mímọ̀ pé òun kò mọ̀ sí gbogbo ẹ̀sùn yìí èyí tí wọ́n fi ń kọ́ òun lọ́rùn. Gẹ́gẹ́ bí òun ti ṣe gbọ́ sí, òun rí gẹ́gẹ́ bí ìròyìn òfegè, irọ́ tó jìnnà sí òtítọ́, àti pé ohun tó wà lọ́kàn òun lásìkò yìí òun ni láti gba ohun tó tọ́ sí òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí òun ti ń bọ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Reece James, ni ó ti padà sí ibùdó ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. James yìí ni kò tí ì láǹfààní láti fi ẹsẹ̀ kan bọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tuntun tó ti gbìnàyà, èyí tí ó mú kí ó wà lórí ìjókòó látàrí ìfarapa èyí tí ó ní nínú oṣù kẹrin ọdún yìí. Ọmọ orílẹ̀-èdè England yìí ni ó ní ìfarapa yìí nínú oṣù kẹrin, èyí tí kò fún láǹfààní láti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé lọ́jọ́ Ajé ni agbábọ́ọ̀lù yìí darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ láti máa ṣe ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó kàn níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé ìròyìn ayọ̀ lélẹ́yìí yóò jẹ́ fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Maresca, gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lọ́jọ́ Àìkú Sunday. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti kéde rẹ̀ wípé agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ àwọn ní iwájú Lamine Yamal ló ti ní ìfarapa lásìkò tó ń ṣojú fún orílẹ̀-èdè rẹ̀ Spain. Lamine Yamal ni wọ́n sọ di mímọ̀ pé ó ní ìfarapa èyí tí ó mú jókòó láti má kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò wáyé lónìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Serbia. Bí ẹ kò bá gbàgbé, agbábọ́ọ̀lù yìí ni ó bá wọn parí ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Denmark níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Ikọ̀ agbábọ́ọ̀lù Barca ni wọ́n ti wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní òní wípé èsì àyẹ̀wò tí àwọn rí gbà lórí agbábọ́ọ̀lù Lamine Yamal ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù náà ló ti ní ìfarapa, torí náà àwọn kò tí lè sọ ìgbà tí agbábọ́ọ̀lù náà yóò padà sí ibùdó ìgbáradì. Lamine Yamal ló ti jẹ́ agbábọ́ọ̀lù pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní sáà yìí níbi tó ti gbá góòlù mẹ́rin wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ márùn-ún níbi ìdíje Spanish La Liga. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.